Yìí ni àwọn Sam Òjó, Táíwò Òjó, gbogbo wọn yìí ń lò. Now, ẹni tó believe nínú àdúrà wípé Ọlọ́run òun lè ṣe báyìí, ó lè ṣe báyìí, ẹ jẹ́ ká wá gbọ́ ohun tí wọ́n send sí mi láàárọ̀ yìí tí mo fi ní ẹ̀dùn náà. Ọ̀rọ̀ bọ̀bọ̀ yẹn tiẹ̀ ti ń kùn wùrùnwùrùn lẹ́nu ọjọ́ 3. Àwọn èèyàn dáwó, wọ́n ra bọ́ọ̀sì fún àwọn bọ́ọ̀sì BRT yẹn. Ó ti ra ilẹ̀ lọ tó ti fi ń dáko. Ẹ̀yin tẹ́ wà l'abroad, tẹ́ ń ṣe prayer wèrè káàkiri, prayer tí ó pa yín, òòró kùtà rà sílé o. Màá dẹ̀ bá tiẹ̀ jẹ́, ibi ìṣáná ló ti ń bẹ̀rẹ̀. Lẹ́nu ọjọ́ 3, voice note eléyìí tẹ́ fẹ́ gbọ́ yìí, bóyá àná àbẹ́ni ni wọ́n ló ṣẹlẹ̀. Àrò owó àròsọ yín pé owó yín tá fi jàròsọ náà ni, because inú mi dùn bí method tó gbà tó fi sọ, because ó ṣò pé ṣe wá ń lọ viral, àwọn èèyàn ò dáwọ́ mọ́ bíi ti tẹ́lẹ̀. Ẹ confirm ẹ̀ through voice note tẹ́ fẹ́ gbọ́ ẹ ti gbọ́ bó ṣe ń yàdúrà títí Táíwò Òjó ni kó mọ̀ ṣe báyìí, ó mọ̀ lọ́jú, kó mọ̀ ṣe báyìí, kó mọ̀ ṣe báyìí, kẹ́ ẹ rò pé ah, èmi tẹ̀ ń wo yìí, mo sọ nǹkan kan fún yín ní few weeks ago. Tó bá yẹ pé ọ̀rọ̀ ká yan àdúrà ní, tẹ́ bá ní ẹ fẹ́ mọ̀ gbàdúrà ní, tẹ́ sì sanwó mi, màá yan àdúrà fún yín láàrin oṣù 3 lójoojúmọ́ tí mi ní fìkan pé méjì. Ṣé bẹ́ẹ̀ fẹ́ gbàdúrà ni? Mo dẹ̀ ń sọ nǹkan kan fún yín wípé tá a bá mú ẹ̀rí ọkàn kúrò, kí ni mo sọ? Tá a bá mú ẹ̀rí ọkàn kúrò, ṣé ẹ rí Bíbélì yìí tí n bá gbé lọ́la tí mo yíjú padà wípé à Jésù ń bọ̀, kò ní pẹ́ dé mọ́, alágbára ń bọ̀ láti wá ṣèdájọ́ ayé o, Jésù ń bọ̀, kò ní pẹ́ dé mọ́. Ibẹ̀ láti kọ́kọ́ máa má dúrà o. À bàbá, má jẹ́ ń sọlé ológo nu. Jésù, má jẹ́ ń sọlé ológo nu. Ẹlẹ́dùnmarè, má jẹ́ ń sọ. Ẹ san owó mi. Eléyìí tí mò ń ṣe tó yẹ pé fúnra mi ni mò ń fowó ra Jack Daniels mu lójoojúmọ́ yìí. Ẹ mọ̀ fi Jack Daniels bẹ̀ ẹ ní san kí ni? Á tó bọ̀ sí ẹ̀yin obìnrin, ẹ fà bẹ́ẹ̀ san. Tá a bá mú ẹ̀rí ọkàn kúrò, ẹ san kí ni? Àwọn people mọ̀ pé irọ́ tó tó láyé yìí ò sí, òun làwọn ń pa. They sell probability to you, the method they have gotten from the likes of Baba Adeboye. À ń sọ̀rọ̀ nípa àwọn wòlíì èké tá a gbére lẹ́ni láti inú Bíbélì. Tó bá ṣùọ̀ fún wòlíì kankan ní Nàìjíríà kó sọ nǹkan kan wípé nǹkan báyìí máa ṣẹlẹ̀ ní àsìkò báyìí. Ẹ rántí pé Daniel kan tó sọ wípé ìjọ inauguration Tinubu, pé Ọlọ́run sọ fún ẹ̀yin mélòó lẹ rí fídíò yẹn, wípé wọ́n wá ń play piano, bó ṣe ń sọ vision, bó ṣe ń sọ prophecy yẹn, wípé Ọlọ́run sọ fóun wípé tí tán bá yẹ fẹ́ ṣe inauguration Tinubu báyìí, wípé àwọn sójà kan dìde ni, wọ́n kàn mú Tinubu ni, wọ́n kàn lọ ni, wọ́n wá mú Peter Obi. Peter Obi náà ní láti lọ gbàdúrà kíní kan kìnìún ẹ̀dùn náà tí ìrà pé bóyá ti ya wèrè. How can the word of God tó sọ wípé ok, Rótìmí o, ó dẹni ńlá lọ́la o, ọ̀rọ̀ yẹn ti jáde, Ọlọ́run yẹn ti mọ̀ pé mo fẹ́ dẹni ló ti dá mi àṣẹ ńlá, kí ni reason tí mo ṣe tún gbúdọ̀ gbàdúrà tí ìbáṣepọ̀ lọ́hùn àṣìírè náà introduce sí yín? Ẹ jẹ́ ká tún yẹ̀ yẹn wò. Bàbá tẹ bọ̀bọ̀ tẹ̀ ń wò lẹ́yìn mi náà ń pè ní bàbá ẹ̀ rí o. Ó ra bọ́ọ̀sì lẹ́nu ọjọ́ 3 yìí, ó ti dá oko, ó máa máa ta nǹkan oko yẹn fáwọn èèyàn. Mo ní voice note yẹn lọ́wọ́, wọ́n send ẹ̀ sí mi. Ó wá sọ wípé òun ò ní tà wọ́n tó báwọn ará àta ṣe máa ta. In the first place, ibo ló ti rówó ralẹ̀? Ibo ló ti rówó dáko? Ẹ̀yin èèyàn mọ̀ dá mi lóhùn, ibo ló ti rówó ralẹ̀? Ibo ló ti rówó dáko? Ibo ló ti rí? Ṣé bẹ́ẹ̀ lẹ́ẹ̀fẹ́ ṣe rere ni? Torí àwọn ọmọ yín, àwa ẹ̀ ti kọ̀ fún yín pé ẹ̀ ní ṣe rere. Ẹ gbúdọ̀ ṣe rere níṣẹ́. Gbogbo ẹ̀yin tẹ̀ ń tẹ̀lé wọn, ẹ gbúdọ̀ ṣe rere níṣẹ́. It is a must. I'm telling you the truth. In tó yẹ kí oníkálukú máa enjoy by the virtue of their hard work, ó ní ẹ̀yin wèrè yìí ń kó sápò tẹ̀ fi ń ṣara rindin. Ẹ jẹ́ ká wá gbọ́ èyí tó sọ tí mo fi ní màá jáde wá torí àsìkò.
Ẹ̀yin ọmọ ẹ̀rí pátápátá.
Ọmọ ẹ̀rí.
Mo kí yín lórúkọ Ọlọ́run àwọn ọmọ ogun. Mo lo wákàtí àti àsìkò àti ibi tí mo wà lọ́wọ́lọ́wọ́, mo fi kí yín pé àlàáfíà Ọlọ́run kò ní fi yín sílẹ̀. Gbogbo ohun tí ẹ̀yin èèyàn bá ń ṣe náà ni ó sì máa ṣe déédéé. Mo nígbàgbọ́ pé àlàáfíà lẹ wà. Gbogbo yín ti rí fídíò ibi tí iṣẹ́ dé ní camp ìyẹn ní Ẹ̀rí ń bẹ City. Ẹ ti rí fídíò ibi tí iṣẹ́ dé àti ibi tó kù sí.
Ẹ̀rí ń bẹ City.
Ṣe ẹ wá rí bí àwọn ibi tó kù sí yìí?
Ẹ jẹ́ máa bá wa power tap, ẹ máa bá wa share ẹ̀.
Ibẹ̀ yẹn gangan hàn onídìí ẹ̀yin ọmọ Ọlọ́run, gbogbo ẹ̀yin ọmọ ẹ̀rí lágbàáyé. Àkọ́kọ́ náà, ẹ jẹ́ kí n sọ kínní yìí fún yín kí ẹ sì gbàgbọ́ bẹ́ẹ̀ pé gbogbo ìránṣẹ́ Ọlọ́run pátá, gbogbo ẹni àmì òróró Ọlọ́run pátá, òní ó jíyìn ohun tí gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run fi sílẹ̀ láti lò fún iṣẹ́ Olúwa, yálà láti kọ́lé fún ilé Olúwa, láti ra ohun èlò sílé Olúwa, tàbí láti tọ́jú àwọn àgùntàn Olúwa.
Ẹ máa wo scamming method o. Scamming ni o.
Gbogbo ìránṣẹ́ Ọlọ́run pátá òní ó jiyìn bí ohun tẹ́ ẹ fi kalẹ̀, bí wọ́n ṣe lò ó àti bí wọ́n ṣe ṣe. Ìgbàgbọ́ mi nìyẹn. Òun ló wá máa ń jẹ́ kí n máa rí ara mi pé mi ò mọ̀ gbọ́dọ̀ ṣe nonsense nínú ìrìn àjò yìí. Àkọ́kọ́ ni pé tí n bá ti ń ṣe é, yóò mú kí ẹ rí iṣẹ́ yìí bí tí ẹ gbọ́dọ̀ dá sí mọ́. Ẹ̀yin kọ́ lẹ́fẹ̀ẹ́ máa wò bẹ́ẹ̀ bọ̀, yóò kàn máa sun yín lọ́kàn nítorí pé Ọlọ́run ò rán yín ṣiṣẹ́ yẹn mọ́. Ẹ̀kejì, nítorí ìjọba Ọlọ́run ti tèmi náà. So ó máa ń jẹ́ kó wà lọ́kàn mi ní gbogbo ìgbà pé gbogbo ń tẹ́ ń fi kalẹ̀ yìí ń lọ.
Bàbá ẹ̀rí àbí whatever your name is, gbogbo nǹkan tí o rà láì ṣiṣẹ́, láì níṣẹ́ lọ́wọ́, tó jẹ́ wípé àwọn ọmọ àwọn ẹni tí wọ́n ń dáwó yìí láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, lóru, both home and abroad, àwọn ọmọ wọn ò níṣẹ́ o. But mo fẹ́ béèrè lọ́wọ́ ọ̀wọ́ bàbá ẹ̀rí mi, ìmọ̀ orúkọ ò jẹ́ kí n lè pè é lórúkọ bọ̀, bàbá ẹ̀rí náà mẹ̀sí. Mo fẹ́ béèrè nǹkan kan. Ṣé o lè kó gbogbo òwe property yìí jáde àti gbogbo àwọn ilẹ̀ yìí? Ṣé o lè kó jáde káwọn èèyàn rí orúkọ tó wà ń bẹ̀? Ṣé orúkọ Jésù ló wà ń bẹ̀? Ṣé orúkọ Ọlọ́run nínú Bíbélì ló wà ń bẹ̀? Tí ò bá ti jẹ́ bẹ́ẹ̀, nǹkan tí wọ́n sọ nínú Deuteronomy 18 verse 20 yóò ṣẹlẹ̀ sí, yóò ṣẹlẹ̀ sí gbogbo ìrandíran níwò lórí burúkú rádaràda yìí. Ó ní pé gbogbo ẹni tó bá ti sọ nǹkan, ẹ jẹ́ nǹkan fún wa kí n mọ̀ mú lẹ́sẹsẹ. Ṣùgbọ́n wòlíì náà tí ó kùgù sọ ọ̀rọ̀ kan ní orúkọ mi tí èmi kò fi fún ní àṣẹ láti sọ, tàbí tí ó sọ̀rọ̀ ní orúkọ Ọlọ́run mìíràn, àní wòlíì náà ni ó kú, yóò dẹni àgbégbìn. Ìwọ tó péré ní bàbá ẹ̀ rí, ó ti di dandan kó dẹni àgbégbìn. Bíbélì ló sọ, kì í ṣe mi. Yóò sì rí bẹ́ẹ̀. Ẹja mọ̀ gbọ́ lọ.
Olúwo béèrè lọ́wọ́ mi pé báwo ni mo ṣe ṣe nígbà tẹ́ ẹ fi í lẹ̀ ń ṣébi tí mo ní mo fẹ́ lò sí, ṣé nǹkan tí mo torí ẹ̀ gbà lọ́wọ́ yín, àbí mo sọ di ọrọ̀ ayé tí mò ń kó jọ fún ìwúlò ti ara ti tèmi? So ẹ̀rù yẹn máa ń bà mí. Ó máa ń jẹ́ kí ọkàn mi ó wà níbi pé mi ò ní disappoint Ọlọ́run, n sì ní disappoint ẹ̀yin ọmọ ẹ̀rí náà. Ẹ gbàgbọ́ bẹ́ẹ̀. Ẹ̀yin ọmọ ẹ̀rí, nínú ìrìn àjò àwọn fídíò tí ẹ wò yìí, kò sí bí mo ṣe lè ti ṣe báyìí tí mi ò ní ní ẹ̀yin ọmọ Ọlọ́run. Kò sí bí mo ṣe lè ti ṣe. Tí n bá ní mi ò nídìí yín, mi ò ní, á jẹ́ pé mi ò nídìí ìdásí Olúwa, torí mo gbàgbọ́ pé gbogbo ohun tí ẹ ń fi lélẹ̀ yìí, Olúwa ló ń fi sí yín lọ́kàn, Olúwa ló ń rán yín.
So tí n bá wá sọ pé Ọlọ́run fẹ́ràn èèyàn sí mi, so mo gbàgbọ́ pé màmá ọ wà nú àwọn tọ́lọ́run fẹ́ràn sí nǹkan tá à ń ṣe. Daddy, mo gbàgbọ́ pé iná wà nínú àwọn tí Ọlọ́run fẹ́ràn. Now, ó yẹ kí n ti ṣe àwọn nǹkan yẹn láti ìjẹta rádà bọ̀. Mi ì fẹ́ gbà lọ́wọ́ yín. Mo mọ̀ pé gbogbo tẹ́ ẹ bá ti ṣe, ẹ̀yin ti gbà pé ẹ ti ṣe fọlọ́run bẹ́ẹ̀, tọ́lọ̀ náà dẹ̀ ń fi ara rẹ̀ bí olótìtọ́ sí yín, tí ó máa ń yà yín lẹ́nu lónírúurú ọ̀rọ̀ bọ̀. Nítorí ìṣe mi àti àṣà mi, kì í wù mí pé bóyá kéèyàn tiẹ̀ ṣe nǹkan kan fún mi, kí èmi náà mọ́ lè ṣe nǹkan kan padà gẹ́gẹ́ bí ènìyàn, gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara. Àwọn òbí wa náà sì ti fi kọ́ wa bẹ́ẹ̀ ká tó kú òní.
Ẹ máa wo psyche o.
Lọ́dọ̀ wọn.
Ṣé ẹ rí bó ṣe ń psyche àwọn èèyàn?
Wọ́n jẹ́ ká mọ̀ pé kú iṣẹ́ ní máa ń mú orí iṣẹ́ yá. So bí ẹ̀yin ṣe ń ṣe, èmi náà máa ń wá wíṣ láti pé, ah, kí ni mo tó lè ṣe fún àwọn èèyàn tó máa kárí? Kí ni mo lè ṣe fún àwọn èèyàn táwọn náà fi máa mọ̀ pé Ọlọ́run ń lò mí fún àwọn náà? Ló jẹ́ kí n ó dọ̀ láti jẹta bọ̀ lẹ́ni. Bí mo ti ṣe wà níbì kan, bẹ́ẹ̀ ni ẹnì tó rán mi, bẹ́ẹ̀ ni sà alóore sọ fún mi pé, ọmọ, àsìkò tó fi ara mi hàn wọ́n.
Ọwọ́ ni máa ń ran ni lọ́wọ́.
Ẹ gbọ́ mà, tí ẹ bá ti gbọ́ voice tán, ẹnìkan kò ṣe nǹkan kan lẹ́nu, bẹ́ẹ̀ náà ni ẹ ṣe nǹkan kan lọ́la.
Ẹ máa bó ṣe ń scam wọn o.
Whatever, gbogbo tí ẹ̀yin ọmọ ẹ̀dí bá fẹ́ fi dá sí ohun tí tó wà nílẹ̀ lọ́wọ́ yìí, torí bí a ṣe ń fojú wo àwọn nǹkan tí mo ń fi hàn yín yẹn, mummy, bóyá kí n sọ pé ẹni tó bá débẹ̀.
Ẹ máa gbọ́ o. Ẹ jẹ́ ẹ máa bá wa ṣe, ẹ máa bá wa power tap, ẹ máa bá wa love ètò yìí lórí Instagram ní, lórí YouTube ní, TikTok, Facebook. Ẹ jẹ́ máa bá wa ṣe, ẹ máa bá wa, ẹ máa bá, because àwọn èèyàn wa gbúdọ̀ bọ́. Tó bá lóò ní gbà àwọn èèyàn lẹ̀ lẹ́ni, ó lè jẹ́ níyẹn ló máa bọ́ tó máa rìn lọ́wọ́ lọ́la, instead tó fi ń kówó fáwọn olórí burúkú olè rádaràda ẹ̀. Mò ń sọ tèmi lẹ́ni, ó yé mi, tèmi yé mi. Iye tó ń bọ́ sápò àwọn olórí burúkú yìí kì í ṣe kékeré, both home and abroad, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ ẹ lẹ́bí ní abroad. Thank you so much, bàbá mi oyè oyè, thank you so much. Pàápàá jùlọ ẹ̀yin tẹ́ ẹ lẹ́bí l'abroad, àwọn ẹbí yín tó wà l'abroad tẹ́ rò pé wọn ò fẹ́ràn yín, wọn ò fẹ́ ṣe fún yín yẹn, ǹjẹ́ jẹ́ mọ̀ pé wọ́n wà lápò àpò àwọn olórí burúkú yìí? Ǹjẹ́ mọye tí wọ́n ń kó fún wọn? Mo ní evidences lọ́wọ́ àwọn tó bọ́ lọ́wọ́ wọn, tí wọ́n nígbà táwọn bọ́ láwọn ṣe ìrántí pé àwọn lè ṣe faralé aráalé tó ń struggle, tó ń jìyà. Mò ń bẹ̀ yín ni, mò ń rọ̀ yín ni, mi ì pa láṣẹ. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá wa ṣí ẹ̀dọ́dọ̀ àwọn tó wà l'abroad náà kí wọ́n rí ká lè bọ́ lọ́wọ́ àwọn wèrè yìí.
Ló lè sọ o, iṣẹ́ ńlá ló wà bẹ́ẹ̀ fún wa báyìí.
Iṣẹ́ ńlá fún wa.
Tí mo sì gbọ́ Ọlọ́run gbọ́ pé a ṣe àṣeyọrí rẹ̀ kó tó dìgbà convention now.
Ẹ rántí pé báwọn bàbá Adébóyè àǹkó ṣe bẹ̀rẹ̀ lélẹ̀, dan, thank you. Báwọn CAC ṣe bẹ̀rẹ̀ lélẹ̀, tí àwọn tó forí ru pọnpọ́n ní gbogbo àwọn establishment yìí, tí wọ́n forí ru pọnpọ́n, ọmọ wọn ò lè lọ sí school yẹn o. Bàbá ẹ̀rí náà pé whose name is on the project? Ẹ jẹ́ bá mi béèrè lọ́wọ́ àṣírí ní ìsinyìí. At this stage, project wa, project wa ni. Tí wọ́n bá wá parí iṣẹ́ yẹn tán, ṣé wa náà ló sì máa jẹ́? Mo béèrè ni o. Orí wa máa pèsè Nàìjíríà.
Tí ọ̀la ẹ̀sìn kankan lẹ́nu, ẹ̀sìn kankan lọ́la, whatever, gbogbo tẹ̀yìn ọmọ ẹ̀ rí tẹ́ ẹ bá fẹ́ fi kalẹ̀ fún nǹkan tí mo ń sọ yìí, yóò jẹ́ Monday ló máa bẹ̀rẹ̀. Yálà ₦5 ló fẹ́ filẹ̀ ní o, ₦50 ní o, 1 million ní o, 10 million ní o, tọ́lọ́ ń fi sí ọlọ́kàn, tọ́lọ́ ń fi ràn ọ́, Monday ni ló máa bẹ̀rẹ̀.
Tẹ́gbọ́n.
Ẹ wá kọ́kọ́ gbọ́ èyí sẹ́rí. Mo fi orúkọ Olúwa bẹ̀ gbogbo yín pátápátá. Má rí mi bíi ẹni tí ó fẹ́ máa fi ń ṣòwò. Má rí mi bí ẹni tó ń tọrọ pé bóyá ibi tó ti pa wọ́n. No, mo fẹ́ gbà lọ́wọ́ yín fún iṣẹ́ Olúwa ni.
Iṣẹ́ Olúwa.
Mo sì mọ̀ pé Ọlọ́run fún alára rẹ̀ yóò dá padà.
Ẹ̀yin ọmọ ẹ̀rí, both home and abroad, torí yín bá pé tẹ̀mọ́ tẹ̀ ń ṣe, ìwọ̀nba tó ní wọ́n ní kó mú wá fún Ọlọ́run. Ọlọ́run tí wọ́n wá ní kó mú wá fún yẹn ní láti gbàtọ̀wọ́ ẹ̀. Ibo wá lọ́lọ́run yẹn ti fẹ́ rí eléyìí tó fẹ́ fún wọ́n tó ní, tó jẹ́ pé wọ́n bá tó ní ló fẹ́ fún Ọlọ́run ẹ̀rí?
Sórí wá pé báyìí, kí lẹ́yìn people yìí gan ń lò láti fi di àwọn èèyàn mọ́lẹ̀ gan-an táwọn èèyàn ò lè dánú rò? Kí ni tẹ́ ń lò? Agbára burúkú wo lẹ̀ ń lò fún àwọn èèyàn tí wọ́n lè dánú rò náà? No, I'm asking. Wọ́n gbọ́dọ̀ wá fún Ọlọ́run ẹ̀rí. Ọlọ́run ẹ̀rí á wá fún wọn ní Bible Psalms láti lọ kà. Mo tún sọ lẹ́ẹ̀kan tí wọ́n tó pé rẹ̀ ní bàbá ẹ̀rí àti wọ́n àtọ́lọ́run tó ń introduce sáwọn èèyàn tó fi ń ba ayé àwọn èèyàn jẹ́ yẹn, ò ní ṣú oríire, ò ní rí bá ti ṣe, ò ní rọ́nà gbégbà, ò ní nísinmi. Gbogbo tó bá ti wá fi owó àwọn èèyàn kó jọ lójú ẹ̀mí ẹ̀ báyìí, ó máa máa parun. Tó bá fi ń tọ́ ọmọ ọmọ yẹn, ó máa kú mẹ́ lójú níwò lórí burúkú àṣìírè. Anything tó bá ti fowó yẹn ṣe, ò ní láyọ̀ ń bẹ̀, ò ní ní àlàáfíà láti lè jọrọ̀ tó fi dè mọ́lẹ̀. Ṣé ọmọ condition táwọn èèyàn wà l'abroad ṣàtàn ṣiṣẹ́, òtútù tún máa bẹ̀rẹ̀ lẹ́nu lẹ́nu lọ́lọ́ ìsìn. Àwọn èèyàn wà bẹ́ẹ̀, ẹ máa máa wá tọ̀ nǹkan láfi báwọn èèyàn sọ̀rọ̀ kí wọ́n máa kó tọwọ́ wọn dà sílẹ̀. Gbogbo yín pátá máa ṣòfò tọmọtọmọ ni. Ẹ ní rí bá ti ṣe, ẹ̀ ní rọ́nà gbégbà. Tí pẹ́pẹ́yẹ bá tẹ̀dọ̀ ẹ parẹ́ ni. Gbogbo ń tẹ́ ti fowó àwọn èèyàn kó jẹ yóò mọ̀ parẹ́ lójú ẹ̀mí yín ni. Ẹ̀yin olùsọ lórí burúkú yìí.
Má bínú pé mò ń ṣe àwọn àlàyé yìí. Jẹ́ kí n ṣe, kì í ṣe nítorí tiyín mọ́mì, kì í dẹ̀ ṣe torí tiyín dádì, nítorí àwọn kan tọ́rọ̀ mi kò yé, nítorí àwọn kan tí wọ́n lè mọ̀ rí pé àwọn pásítọ̀ yìí oríṣi, àwọn pásítọ̀ yìí sẹ́mọ̀ oríṣiríṣi tó ti ba gbogbo ẹ̀jẹ̀ sí. Bí mo ṣe ń sọ̀rọ̀ sí lójú ẹlòmíì báyìí, inú tí mo ti ń ṣe tó wrong, inú máa máa rún, inú máa máa bí, máa ní ẹ ṣé dandan ni kán bẹ̀bẹ̀ ni? Ṣé dandan ni kí kán tọrọ fọlọ́run ni? Sọlọ́run tó pè wọ́n ṣé kò? No, mi ò tọrọ, mi ò dẹ̀ bẹ̀bẹ̀. Ohun tí mò ń sọ ni pé iṣẹ́ Olúwa délẹ̀. Ẹ̀yin ni ọmọ Ọlọ́run tí Ọlọ́run fẹ́ràn sí iṣẹ́ yìí.
Ẹnu òpùrọ̀ kì í ṣe ẹ̀jẹ̀ ìka kò ní kùmọ̀ bẹ́ẹ̀ ni.
So mo wá ń sọ àwọn àlàyé nítorí ẹni tí òye òye rẹpẹtẹ tó lè mọ ronú àwọn èrò báyẹn, kò kúkú ní mọ̀ pé òun náà gbẹ̀yìn inú ọmọ Ọlọ́run. Òun náà Ọlọ́run lè lo náà tó náà sọ pé òkè àìló ní gbogbo nǹkan tẹ́ fẹ́ nọ́mbẹ̀ yẹn, Ọlọ́run lè lo òun náà bọ́n, nítorí pé àlàyé òye tí òye tàbí nítorí àwọn oríṣiríṣi tó ti ń ṣẹlẹ̀ láàrin àwọn pásítọ̀, kọ́mọ̀ wàá rí bí ẹni pé bẹ́ẹ̀ ni ti tèmi náà rí, ló jẹ́ kí n máa ṣe àwọn àlàyé yẹn. Lẹ́ẹ̀mí ẹ̀dẹ̀ ní fẹ́ kó jẹ́ pé torí ìyẹn la máa fi depart, torí a níbi tá a lọ, ìjọba Ọlọ́run. Tàbá wa torí pé abẹ́ iṣẹ́ fọlúwa láyé àbí o fẹ́ filẹ̀ fọlọ́run, ọba sọ pé o ò ní í ṣe pẹ̀lú mi mọ́, ó máa dùn mí torí mi ò ní parọ́ fún ọ. Mo ní product tó fẹ́ lọ́wọ́. Má wo ọ̀rọ̀ eléyìí tí mo ń sọ yìí, má wo nǹkan tí mo ń béèrè lọ́wọ́ yìí. Mo ní product tó fẹ́ lọ́wọ́ tó máa ràn ẹ́ lọ́wọ́. Mi ò tán, mo ní product tí o tó fẹ́, tọ́lọ́run náà dẹ̀ ń fẹ́, mo ní lọ́wọ́. So má torí nǹkan tí mo ń sọ yìí kó wá sọ pé mi ìdè wá ní gbọ́ program wọn mọ́. Àwọn náà tí wọ́n ti dàbí àwọn pásítọ̀. Rárá o, mi ò dà bẹ́ẹ̀ o. Gbogbo tẹ́ ń sọ yìí náà ló yé mi náà.
Ẹ jẹ́ máa bá wa power tap.
Bẹ́ẹ̀ yẹn káà ní ríbi dé sí, tá a la máa wá sí convention, báwa ti máa wà convention tó òjò máa máa pa wá lókè. Ọwọ́ ilé ìwé tẹ́ ẹ dá àwọn nǹkan tẹ́ ẹ ti ṣe, ẹ rí àwọn nǹkan tá a ti fi pè kalẹ̀ bẹ́ẹ̀ ni. Mọ̀mọ́ kán ní kí n bọ́ sẹ́nu sẹ́ láti ṣe àwọn nǹkan tẹ́ ẹ ti ṣe yìí 20 years lónìí, mi ò lè ṣàṣeyọrí rẹ̀. Kọjá pé iṣẹ́ ọwọ́ mi àbí pé mò ń ṣiṣẹ́ lọ́fíìsì kan, mò ń gba salary, 20 years mi ò lè débẹ̀. So inú mi dùn pé Ọlọ́run yàn mí tì yín, Ọlọ́run sì yìn ẹ̀yin náà tì. Ọwọ́n tẹ́ ẹ ṣe yẹn, iṣẹ́ yẹn náà lẹ ti rí yẹn. So ibi tá a bá dé àti tó kù ni mò ń sọ fún yín náà. Ẹ wá gbọ́ o, láti Monday lọ lolúlùkùlùkù yóò ti máa san. Kì í tó wá ṣe gbogbo ènìyàn. Àwọn tó máa kọ́kọ́ fi kalẹ̀ gẹ́gẹ́ bí ìtọ́ni tí mo ní fún májẹ̀mú eléyìí tẹ́ fẹ́ ṣe, fún ìrìn àjò eléyìí tẹ́ fẹ́ rìn, gbogbo obìnrin pátá náà máa kọ́kọ́ ṣe tiwọn. Gbogbo obìnrin pátápátá náà máa kọ́kọ́ ṣe tiwọn. Àwọn obìnrin náà máa bẹ̀rẹ̀ ní Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday, Sunday làwọn obìnrin máa stop. Obìnrin tí ó bá ti ṣe tiẹ̀ tó bá fi di Sunday, á jẹ́ pé òun nípìn nínú eléyìí nìyẹn. Yóò máa bá wa lóde nǹkan mẹ́ẹ̀ tá a máa tó pè fún.
Bàbá ẹ̀ ò ní ṣoríire.
Ojoojúmọ́ lẹ fi máa dáwó o. No o, bóyá Monday lẹ́yìn bá rówó tí ẹ send ẹ̀, bóyá Tuesday lẹ́ rí, ẹ send ẹ̀, bóyá Wednesday ẹ rí, ẹ send ẹ̀, títí Tó máa fi di ọjọ́ Sunday tí ń bọ̀, Sunday tí ń bọ̀ lọ́hùn, kì í ṣe tọ̀la o. Tó máa fi di Sunday yẹn làwọn obìnrin máa stop. Àwọn ọkùnrin náà máa tún wá gbé ní Monday tí ń bọ̀ yẹn. Ọjọ́ 9 àwọn ọkùnrin máa lò, ọjọ́ 9 àwọn máa bẹ̀rẹ̀ tiwọn ní Monday. Kọkùnrin kankan kó má ṣe tiẹ̀ látọ̀la lọ o. Ẹ gbọ́ dáadáa o, ó ní ìtumọ̀. Bàbá mi ló ní kí n rìn bẹ́ẹ̀ fún yín. Bẹ́ẹ̀ ni sà, àgbékalẹ̀ ni. Bẹ́ẹ̀ bá sì gbàgbọ́, ẹ sà, ẹ mọ̀ pé Ọlọ́run rán mi iṣẹ́. Ẹ wá gbọ́ o, ṣẹ́rí láti Monday lọ, màá bẹ̀rẹ̀. Èmi fúnra mi ni màá máa ó fún mi ní sáàmù ẹyọ kan fún gbogbo obìnrin. Màá ka sáàmù yẹn ní Monday, màá ka sáàmù yẹn ní Tuesday, màá ka Wednesday, màá ka sáàmù yẹn títí tó fi di Sunday lẹ́yìn obìnrin máa stop. Náà tó bá jẹ́ Monday ni ẹ̀yin bá ró.
The same psalm tó lórí burúkú ẹ̀ ò lè kà, kọ́lọ́run inú Bíbélì fún ẹlẹ́dàá tó lè mọ yọ owó lọ́fun ẹ̀, tí wàá gá lọ́rùn, tí wàá mọ yọ owó lọ́fun ẹ̀. Àníṣe ò ní ṣoríire again. Àwọn èèyàn máa bọ́sẹ̀, kì í ṣojú lásán. Àwọn èèyàn máa bọ́sẹ̀ lọ́wọ́ gbogbo yín. O ò lè ka psalm kí nǹkan tẹ́ fẹ́ kọ́, kó lọ bá bàbá Ezekiah tó fọwọ́ ti ilé nígbà tán pray tí ilé wọ́n fi ọwọ́ ti ilé. O ò lè lọ bá bàbá Ezekiah kan fẹ́ lánàá ẹtí àtòróró kó lè fi kọ̀ǹjọ́ ilé, kó lè fi kọ̀ǹjọ́ tẹ́ fẹ́ kọ́. Àlọ́ lórí ibú èèyàn ní gbogbo yín, ẹ̀ sì ní ṣoríire papọ̀. Bẹ́ẹ̀ ni.
Kò tí yín Monday yẹn lẹ́gbọ̀ọ́ sáàmù yẹn sínú omi sẹ́yìn pé gbogbo tí náà ló máa gbọ́ ọ̀ ẹ̀ ní lò ó bọ̀. Tó bá jẹ́ pé Monday lẹ sanwó tí Monday yẹn gbómi kalẹ̀, sáàmù tí mo kà fúnra mi yẹn, ẹ gbọ́ sínú omi yẹn. Tẹ́ ẹ bá ti gbọ́ sínú omi yẹn, ẹ̀yin náà béèrè tẹ́yin náà fẹ́ ntẹ́ ẹ fẹ́, bó jẹ́ àlàáfíà ni, bọ́jọ́ mọ́ ni, bọ́jẹ́ ìwé ìgbélú ni, bọ́jẹ́ físà ni, ẹ̀yin náà béèrè ntẹ́ ń fẹ́. Ebi ntẹ́ mi ń fẹ́ ni mo béèrè lọ́wọ́ yín.
Ṣé wọ́n béèrè lọ́wọ́ Ọlọ́run?
Ohun tẹ́ ń fẹ́ Béèrè sínú ẹ̀tàn, ẹ wà gbé omi yẹn, ẹ wà lọ fi wẹ̀, ẹ wà mọ̀ pọ̀ lọ́rùn ràn mí sẹ́.
Kò ní dáa fún ẹ.
Báyìí pé Tuesday lẹ́yìn bá ṣe tí Tuesday lẹ́yìn náà lẹ máa ṣiṣẹ́ omi yẹn. Tó bá jẹ́ Wednesday ni, Wednesday lẹ́sẹ̀ tí.
Bẹ́ẹ̀ ni, Adébísí Ọlọ́runfẹ́mi, bẹ́ẹ̀ ni.
Sunday tó bá wá di Monday, màá wá bẹ̀rẹ̀ tàwọn ọkùnrin náà. Àwọn ọkùnrin náà, bọ́jẹ́ Monday ni ọkùnrin náà ráìsẹ̀ tẹ̀ yẹn, Monday tí ń bọ̀ lọ́hùn, bọ́jẹ́ Tuesday sáà, ọjọ́ 9 làwọn ọkùnrin náà fi máa rọ̀nà tiwọn. Kì í ṣojoojúmọ́ lẹ́ẹ̀ máa dáwó. Ẹ̀ẹ̀kan tẹ́ ẹ bá ti dáwó tiyín, àlàáfíà bọ̀. Sáàmù yẹn, ọjọ́ tẹ́ ẹ bá dáwó yẹn, ẹ máa gbọ́ sáàmù tiyín náà.
Thank you so much.
Sáàmù yẹn tẹ́ bá ti wá gbọ́ sáàmù yẹn, tí bá ti wá kà sínú omi,
Awakening so thank you.
Ntẹ́yìn náà wá fẹ́, tẹ́yìn náà fẹ́, ẹ wà béèrè rẹ̀ sínú omi yẹn. Bẹ́ẹ̀ bá ti wá béèrè rẹ̀, kẹ́ wá gbómi
Thank you, thank you, thank you, Awakening soul.
Mọ̀mọ́ ẹ gbọ́ Ọlọ́run gbọ́ pé ìbà rẹ o, ẹni tí sọ̀rọ̀ mi dòótọ́, ẹni tí sọ nonsense mi di sense. Bí ẹ̀yin èèyàn bá tí ẹ bá gbàgbọ́, ẹ jẹ́ àwọnú nǹkan yẹn, ẹ mọ̀ pé Ọlọ́run rán mi níṣẹ́ bọ́. Ẹ mọ̀ sí látọ̀la lọ o. Sẹ́yìn pé mi ní ka sáàmù yẹn lọ́la? Ọjọ́ tó o bá sì ti ṣe, ọjọ́ yẹn ló gbọ́ sáàmù yẹn sínú omi yẹn. Sọ fún gbogbo ọmọ yín ọkùnrin, ẹnì kan ṣe o. Ẹ sọ fún gbogbo ọmọ yín obìnrin, ẹnì kan ṣe o. Ọkùnrin má ṣe ní tàbí táwọn obìnrin ń ṣe tiwọn, táwọn obìnrin.
So kí wọ́n wá gba ìwé ìgbélùú, kí wọ́n wá gba visa. Òun ṣe àdúrà pé kí àwọn èèyàn sá kúrò ní Nàìjíríà torí Nàìjíríà ò dáa, because there is no reason why Nigerians should be celebrating visa to other countries, either you like it or not. Ẹ challenge me anywhere. Nigerians should never have had any business celebrating or sharing testimony of visa to any country in the whole wide world. But sáàmù tó fẹ́ kà, olórí burúkú wọ bàbá ẹ̀ rí pẹ̀lú gbogbo àwọn akẹgbẹ́ yín tó kù tẹ́jọ́ pera yín ní pásítọ̀, ẹ lè ṣe àdúrà kẹ́ ẹ lo Proverbs 21 verse 1, kẹ́ ẹ gbé ohùn àdúrà sókè, kẹ́ ẹ fi ṣèṣọ̀kan wípé wọ́n lọ, ìwọ ọkàn àwọn ọba sì máa wà lọ́wọ́ rẹ, ó sì máa ń darí ọkàn àwọn ọba yẹn gẹ́gẹ́ bí omi òkun. Ó dá gbogbo àwọn olórí wa látòrí Tinubu ìgan tíjọba ẹ sọ wá di olórí burúkú tó sọ lọ́gbọ́dọ̀ òmùgọ̀ tó sọ alágbára dọ̀lẹ́. Ó yá, bá wa yí lọ́kàn padà. Olórí burúkú yóò máa ṣàdúrà yẹn náà. Ìwọ wá sọ pé káwọn èèyàn mú passport kan wá gba visa, kan wá gbẹ̀wò ìgbèlú, ṣùgbọ́n sáàmù tó fẹ́ kà yín ò lè tún Nàìjíríà ṣe kí wọ́n má nílò láti sá kúrò Nàìjíríà. Mo tún sọ lẹ́ẹ̀kan sí, ìwọ tó pe rẹ̀ ní bàbá ẹ̀, níbikíbi tó bá wà, ìnira ló máa jẹ́ fún ẹ. Tó bá tẹ ilẹ̀, ilẹ̀ á máa lù ẹ́, yóò mọ lù ẹ́ tọmọtọmọ, yóò mọ lù ẹ́ tayataya.
Gbogbo àwọn tó bá wá ń fún lára àwọn owó ìtàn fi ń ṣe owó ọmọgọ̀ táwọn èèyàn ń san, kì í ṣọ̀rẹ́rẹ́, yóò mọ̀ dìnira fún wọn. Bẹ́ẹ̀ bá fi mu omi, yóò mọ̀ sápá yín lórí. Bẹ́ẹ̀ bá fi jata, yóò mọ̀ sápá yín lórí. Ẹ̀yin olòṣì olórí burúkú yìí.
Náà bá dẹ̀ ti parí tó ọkùnrin bá ti ń ṣe tiwọn, kóbìnrin náà má ṣe bá a ti fi rán mi nù. Má bínú, gbogbo nǹkan tí mo sọ, ibi tí mo bá ti wrong, sáà foríjì mi. Rí mi bíi aláìlóye ènìyàn kan, rí mi bí ẹni pé iṣẹ́ mi mọ́ ló ń darí ẹ̀ṣá wẹ́, jẹ́ kí n try rẹ̀ kọ́ ọkàn bá mi wò bẹ́ẹ̀. Dákun, mo forúkọ Olúwa bí ọ. Bí ọba wa yí ọ, má torí ẹ̀ sá fún mi, torí a níbi tá à ń lọ, ìjọba Ọlọ́run.
Ìjọba Ọlọ́run tí ó parí ṣe gbọ́ tí ẹ rí Format.
gbọ́dọ̀ gbọ́dọ̀ sí àwáwí kankan níbẹ̀. Tí mo sọ yẹn ọba yí ọ, má torí ẹ̀ sá.
Ṣe rí Format.
Já máa pray wa lọ, já máa rìnrìn àjò gbàgbọ́ wa lọ, lórúkọ Olúwa yóò.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo fẹ́ bẹ̀ yín, gbogbo ẹ̀yin tẹ́ wà nílé tẹ́ ń gbọ́ wa, bó jẹ́ irú speaker báyìí lẹ lè rà káwọn ìyá tó ń ṣiṣẹ́ bí erin tó ń jìjẹ́ ìrírí lẹ́yìn àwọn olórí burúkú, lẹ́yìn Sam Òjó, Táíwò Òjó, gbogbo wọn, ẹ bá wa ra irú speaker kékeré báyìí, ẹ máa play ẹ̀ sí wọn létí, kẹ́ jẹ́ káwọn ìyá yìí náà bọ̀. Àwọn ìyá kọ̀ọ̀kan wà tó jẹ́ pé àwọn náà ń tọ́jú àwọn ọmọ ọmọ wọn, bẹ́ẹ̀ ni tí wọ́n ń ṣiṣẹ́ nínú òtútù, tó ń ṣiṣẹ́ nínú òjò, nínú òrùn, tí àwọn olórí burúkú wà nínú èsì tí wọ́n ń gbà lọ́wọ́ wọn. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ràn wá lọ́wọ́. A lè dáṣẹ́ iṣẹ́ àṣàkọ. Ẹ jọ̀ọ́, ẹ̀ràn èló náà ń taru speaker báyìí? Ẹnìkan wá bá mi, ó fún ó send bábà ni, ó ra irú speaker báyìí, ó dẹ̀ gbé síta, ó ń play àwọn fídíò wa. Fúnra mi, kò béèrè owó, fúnra mi ni mo ní ẹ jọ̀ọ́, send account details yín, ẹ fi ra epo sí jẹ́, torí mo mọ̀ pé kò lè rà sí jẹ́ tẹ́ fi ń play àwọn kìíní. And mo dẹ̀ ń rí àwọn ẹ̀rí láti bẹ̀ pé èèyàn méjì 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 mẹ́ta mẹ́rin lẹ́yìn àwọn olórí burúkú yìí, wọ́n ti gbàtú sílẹ̀. Àwọn ò béèrè owó, à ń fi owó wa ṣe ni pé torí tára bá ro pàrọ̀ ọ̀rọ̀ adìẹ wa. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá wa já àwọn ìyá ẹ̀ lẹ́yìn àwọn olórí burúkú yìí. We have single mothers, we have single fathers. Àwọn olórí burúkú yìí ò ṣiṣẹ́, wọ́n ń ra ọrọ̀ ayé jọ. Ẹ̀yin tẹ́ wá ń ṣiṣẹ́ gan, ẹ lè jẹun, ẹ lè jẹun gidi. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ àjọ gbára wa ni. Mi pàlàjẹ, mi ìṣàkọ. Tó bá tiẹ̀ wá ló fẹ́ máa sin Ọlọ́run nínú Bíbélì, ó lè sin nínú yàrá ẹ̀ títí tí wọ́n náà fi bọ́. Ó lè sínú yàrá ẹ̀, ó lè ka Bíbélì yìí nínú yàrá ẹ̀. Tọ́lọ́run ò bá ní ṣe nínú yàrá ẹ̀, kò ní ṣe lọ́dọ̀ àwọn olórí burúkú ẹ̀ tó gbà yẹn. Ìtí ò ní ṣe as a result of prayer nínú yàrá ẹ̀, gbà bí mo sọ fẹ́, kò sí àná ẹtì kankan lẹ́nu ẹnì kankan. There is nobody that is closer to God than another person. Agbára òkun òjù kan lọ, àfi tó bá gorí ebè. I'm telling us the truth. Ntọ́nà ń bá dẹ̀ máa ṣe láàárọ̀, kò ní sọ́dọ̀sán. Èyí tí ó ṣe lálẹ́, kò ní ṣe lọ́sàn-án, because he is the God of perfect timing. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, à ń bẹ̀bẹ̀ ní àfi ṣakọ, à ń bẹ̀bẹ̀ ní, ẹ jọ̀ọ́.
Fún mi.
Dára fún yín, gbogbo yín pátá. Àṣetì ò bá ọjọ́, àṣetì ò ní bá yín. Mo gbàdúrà.
Àṣetì ti bá ẹ o, ẹ̀rí.
Ti mọ́ ní ilẹ̀ máa ń gbàlejò ẹsẹ̀. Ẹ̀yin ọmọ ẹ̀rí gbogbo lágbàáyé, ẹ gbàlejò rere. Mo wá pray fún yín. Ọjọ́ tí omi orísun tí omi bá ti jáde kì í tó padà gbẹ mọ́. Lórúkọ Olúwa, ẹ ní gbẹ nínú rere. À yóò sì dára fún yín. Ojú òní tì ẹ di àṣẹkù. God bless you. Màá tó máa update yín nínú àwọn program.
Update wa.
Mo lè má sọ deep mọ́ tóbi mo ṣe sọ yìí.
Program olórí
Yóò dára fún yín. Ẹ ṣé o, ẹ má gbàgbé ìjọba ọ̀run. God bless you. Orúkọ mi ni Ajíyìnrere Ẹ̀rí ń bẹ. God bless you. God bless Nigeria.
Tọ́.
Ẹ kú ọ̀lẹ́ bọ̀ ó tì mí. Àkú Sunday ní sà, family nǹkan. Àwọn ọmọ kọ́ sà. Ẹ ṣé, ẹ pàgbà ńlẹ̀ gbogbo ọmọ Nàìjíríà, ẹ ṣé o. Ẹ ṣé gan, mo dúpẹ́ o. Màmá máa ṣe fẹ́yìn náà lórúkọ Jésù, àwọn ọmọ yóò ní ṣe lẹ́yìn, àwọn ò ní gbégun léegun lórúkọ Jésù.
Mi tí fẹ́ play eléyìí, mi tí fẹ́ play ká mọ mú kọ̀ọ̀kan. Màmá gbé wa wọlé 2 2 minutes torí àsìkò wa. 2 2 minutes, ẹ jẹ́ àjọ fàjà. Ẹ̀yin tẹ́ bá wà lórí Instagram, those of you listening to us on YouTube and on Facebook, if you wish to contribute to what we just said, 2 minutes, the WhatsApp number to hi me on that you want to contribute is +234 80 9290 6250. I will call that once again: +234 80 9290 6250. Ẹ light up, ẹ jẹ́ kí n gbé yín wọlé.
Ẹ káalẹ́ o gbogbo ilé.
Ẹ mọ̀ Kálẹ̀, ìyá mi dáadáa.
Thank you very much, everybody, for coming to this liberation. I'm going to quickly say a story in one minute. Give me that opportunity, please. Nígbà tó máa bẹ̀rẹ̀ RCCG, tí bàbá mi máa bẹ̀rẹ̀ sí ń lọ sí RCCG, Èbúté Mẹ́ta láti bẹ̀rẹ̀. Bàbá Adébóyè bó ṣe dé náà ni. Ta bẹ̀rẹ̀ camp, àwọn ìyá tèmi, ó pẹ̀lú àwa pẹ̀lú àtàlọ́run pọ̀npọ́n ní RCCG. Màmá mi ti dolóògbé lẹ́mí rò pé RCCG tẹ̀ rántí ibi tó sùn sí àbáwọ̀ ọmọ ẹ̀. In fact, 95% àwa ta bẹ̀rẹ̀ Redeem Camp yẹn, we are not there anymore. Ìzádà káwọn ìyá wọn ti kú, káwọn ọmọ náà ti lọ tiwọn. Àwọn tó kù ń bẹ̀, wọn ò ríbi lọ, because sometimes I see them and the way I look at them, they have even gone, wọ́n ti dàgbà bọ̀, they are worst. Bàbá mi tó kú at 94, ìmí ìdá ó look older than my father. It's so crazy. It's so sad. Don't let me use some words so that they will not drop me. They keep dropping me. It's so sad that this one, ọmọ kékeré ni, bóyá ló ti pé 40 bó ṣe wà yẹn.
Ọmọ kékeré ni, ọmọ kékeré ni, ó kàn sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni, format lásán ni.
Ó wá lóun fẹ́ òun kakọ́ rántí torí ìjọba ọ̀run. Adébóyè tó ti ń pariwo ìjọba ọ̀run, kó ṣe lọ sí ìjọba ọ̀run yẹn láti jọjọ yìí. Ṣe bó ti rí ilé ẹ̀ àti mansion ẹ̀ bẹ́ẹ̀? Wọ́n refuse láti lọ. Adẹ̀ ní àwa ọmọ èṣù, ẹ fi wálẹ̀ ń bí bàwá fẹ́ lọ sí hell, wọn ò lọ. Eléyìí náà tún bẹ̀rẹ̀ o, ó ti gbé gbà ẹ̀, igbá ẹ̀ tẹ̀ ti fọ́ náà.
Ìgbà ti fọ́, bẹ́ẹ̀ ni, nítorí ẹ̀ ló ṣe wá bẹ̀bẹ̀ bẹ́ẹ̀, nítorí ẹ̀ ló ṣe wá bẹ̀bẹ̀ pé kí wọ́n jọ kan san. Àwọn èèyàn sanwó bíi ti tẹ́lẹ̀ mọ́, ṣùgbọ́n àwọn tó ṣùkú ń bẹ̀ á máa gbà wọ́n.
Àdẹ̀ ní dákẹ́.
Á ní dákẹ́, bẹ́ẹ̀ ni.
We dey here, àbáyín fà wéré náà fi ń wo wéré àpò àfojú kan mẹ́wàá.
Ẹ ṣé.
Àwọn ìyá yẹn tó ṣe sílẹ̀ tó ṣe, they are not going lọ gbé gbogbo nǹkan tó ra yẹn, gbé certificate jáde kárí bí orúkọ ẹ̀kọ́ ló wà ń bẹ̀. Format táwọn bàbá ẹ̀ Adébóyè lò tó fi jalè, Oyèdépò, gbogbo wọn, ó lé ní gbogbo wọn.
Tó lè ní wọn, bẹ́ẹ̀ ni.
Ẹ tó bá yẹ pẹ̀lú wọn ní bàbá, ayé ẹ ti bàjẹ́ ọ̀dọ́.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Nítorí the little my father had, gave it to us with contentment. I am proud of my father. Bó ṣe tún lọ sọ́nà ọ̀run yẹn, bàbá, in fact, mo ń ká anytime tí wọ́n rántí báyìí, mo máa ń ká kàsáńdákà, bí wọ́n lọ ṣe máa ń sọ Yorùbá yẹn. Mo gbé fún bàbá mi, kò bá tèèyàn kan jẹ́ torí pé ó fẹ́ jẹun. Àwọn ilé ìbáta yé aláyé jẹ ni. Wọ́n dẹ̀ ní wọ́n ó máa wí tán ní tẹ́ẹ̀bà gbàgbé nǹkan kan kan rántí kingdom of heaven.
Ó ti pọ̀ jù.
Máa lọ sí kí ìwọ máa lọ sí kingdom of heaven, kò dẹ̀ ní dáa fún ẹ pẹ̀lú kingdom of heaven.
Ó ń sọ kingdom of heaven dẹ̀ tó ní kí wọ́n máa kó wá kẹ́ mọ́ ra nǹkan pamọ́ láyé.
Nígbà tí bàbá yín ní kingdom of heaven, kí ló béèrè lọ́wọ́ owó fáwọn eléyìí fún? Ṣèbí bàbá ẹ olówó ni? Àbí ṣèbí Jésù olówó ní Jésù, èmi náà máa lówó. Jésù yín tó lówó, ẹ̀ máa lọ pé Jésù yín kò ní dáa fún gbogbo yín bí tẹ́ bá wà.
Àṣẹ Èdùmàrè.
Ṣebí Jésù yín lówó ni? Ẹ lọ bá Jésù yín, Jésù tẹ́mu yín. Jésù yín tó ti kú ti pẹ́, tí kò tiẹ̀ wá, kò tiẹ̀ sí inú ẹ̀, kò sí exist rárá. Ẹ wá rò pé ní ẹ mọ̀ pé ní mental problem látòkè àtàwọn bàbá yín délẹ̀. Method tó ti ń lò òun náà tún dé sí àwọn kan máa sáré á ti lọ tọ́ nǹkan lá.
Àní bọ̀bọ́ yìí náà ti de nǹkan mọ́lẹ̀ bíi Táíwò Òjò, wọ́n ti de nǹkan mọ́lẹ̀ gan. Àwọn people tẹ̀ ń wò yìí, irú Sam Òjò tí ò ṣiṣẹ́, ẹ wo ibi tó ń gbé. Ẹ̀yin tẹ́ wà l'abroad tẹ́ ń sponsor àwọn olórí burúkú, ibo nílé yín wà ní Nàìjíríà?
Nígbà tí àwọn ẹ nǹkan tí máa ń sọ nígbà yẹn, nígbà tí wọ́n rí di mi, Ní I cannot go to another calling. I can 100% sure of the calling of Baba Adeboye. Kò ní dáa fún Baba Adeboye.
Àṣẹ. Àṣẹ wa.
Àwọn ìyá wa, gbogbo wa, wọ́n ń bẹ̀bẹ̀, wọ́n ń kúnlẹ̀, wọ́n ṣe everything fún ìyá àti bàbá ni. Gbogbo wa la ló ń ṣe, la ló ń bọ orí wọn. Níbo ló kí mo ló gbé wa délé ni?
Nowhere.
Do they remember that they even know us? Àti ẹ̀ lè súnmọ́ bí tó wà. Àwọn tó súnmọ́ bí tó wà nítorí ìjẹkújẹ tó ń jẹ ò lè jẹ́ kó lè sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Ó lè lọ bá débẹ̀. Because there's nothing else they can fall onto. My father is a very hardworking man in Nigeria. He retired and he was honored. What can you say about your own father? Ẹ máa fi bàbá oníbàbá kẹ máa fi. Tó bá pẹ́ pín tó bá kú sí tó bá fẹ́ bí àwọn rántí pé mo bí àwọn rántí pé mo wá sí church yẹn rí. Kàmá sọ pé nǹkan kan fẹ́ kàn mí. Àwa dẹ̀ la forí run pọ́npọ́n kìlómítà nonsense tó wà yẹn.
Bẹ́ẹ̀ni. Ẹ ṣé.
Àwa ta forí ru kọrin kìlómítà nígbà tó yẹ pé igi lásán àti cement ló dà sílẹ̀. Ibẹ̀ yẹn là bẹ́ẹ̀ ni ní redemption camp yẹn, first Holy Ghost service ní redemption, àwa tá a wà ń bẹ̀ ni. So what are you talking about? Eléyìí náà tún bẹ̀rẹ̀ sí bí Nàìjíríà ṣe rí yẹn, ẹ tún wá fẹ́ máa lọ gbà lọ́wọ́ àwọn the people that are trying to survive.
Oh yes, Joseph Ige. Thank you so much.
Kéré o.
Ẹ ṣé, ìyá mi. Ẹ ṣé.
Àwọn máa sọ lọ ni.
A lè jẹ́ kó sùn, à ń jẹ́ kó rẹwà, bẹ́ẹ̀ ni.
A ní jẹ́ kó sún wa ní fàjà yìí. Gbogbo nǹkan tó sọ yẹn, arab nonsense. Àwa ti fọ́ igbá ẹ̀, ò lọ ẹni kọ́ ṣoṣo níbi tó wà yẹn gan, tó bá ṣọ́ra ó máa ta gbẹ̀yìn. Tó bá lọ tọwọ́ ọmọ ìwà aṣọ gbogbo àwọn ìyá tó lọ́lọ́ ń gbowó lọ́wọ́ wọn. Change tó wà lọ́wọ́ àwọn ọmọ ẹ̀ tó ìyá yẹn tó ó tún máa fi wọ́n sáwọ̀ ẹ̀. Ta ló sọ fún yín pé ẹ ní ìṣòro náà? Problem tóun gan ní ìdá mẹ́wàá, most of you don't have that problem. Wọ́n kàn purọ́ fún you have no problem. Tó bá fẹ́ mọ̀ pé ò ní problem for wọ́n, má gbàdúrà fún kìnnìkan, kó kọ́kọ́ jí láàárọ̀, kó kàn ní "Olúwa ẹ ṣé", kò máa dúpẹ́ lọ́wọ́ náà, "Olúwa ẹ ṣé". Má lọ sẹ́niwẹ̀, má bá nìkan discuss ọ̀rọ̀ ẹ, ìwà àrígbọ́nà ẹ̀ ò ṣe nílà. Ọlọ́run mọ nǹkan tó fẹ́, ò ní láti la inú ẹ. Elédùmarè mọ nǹkan tó fẹ́.
Ẹ jẹ́ bá wa power tap o. Ẹ ṣé, ìyá mi.
Ẹ bá yẹ kó máa gbá yín sọ́tún sóyìn eléyìí tí ò tí ì wọ kinní kan, òun náà bọ̀ wá máa gbá wọn ìyá wọn ìyá láyà ẹ̀. Awítọ́ wá ní àwọn obìnrin ló máa ń kọ́ bẹ̀rẹ̀, ó ti mọ̀ pé àwọn obìnrin yẹn náà ló gọ̀.
Wọ́n gọ̀, bẹ́ẹ̀ ni. Wọ́n á ti kọ́kọ́ datọ̀ wọn lẹ̀ káwọn ọkùnrin tó sọ wọ́n jí. Olùṣí olórí burúkú, ó sorí polo bí ìkéèmù ẹlẹ́wọ̀n àṣírí. Ẹ ṣé, ìyá mi.
Thank you.
Ó sú wa tí ó rẹwà tì. Joy Giver, ẹ jẹ́ kí n gbé yín sókè. Joy Giver. Ṣé network ni? Joy Giver, abẹ́ máa try WhatsApp +234808092906250. Ẹ try WhatsApp, ẹ try WhatsApp. Ẹ awakening.
Èṣù ti jọba. Èṣù ti jọba.
Carry go.
Ìrúmọ́lẹ̀ ló sọ fún mi wípé Èṣù ti jọba.
Kágbé
Èṣù
tìjọba.
Mi. Èṣù
Èṣù tìjọba.
Mi. Àwọn irúnmọlẹ̀ ló sọ pé
Èṣù ti jọba.
Mi. Ẹ̀yin bàbá mi, inú mi kàn ń dùn ni. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ọmọ aládé. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ̀ ṣègbé, ẹ̀ sì ní ṣègbé.
Àṣẹ Èdùmàrè.
Èmi tí mo ń sọ̀rọ̀ yìí, mi ò gbọ́ Yorùbá dáadáa, ṣùgbọ́n ọmọ aládé Nàìjíríà ni mí.
Mo ti wà lórí platform bàbá mi Rotimi Daniel ti pẹ́. Mo kàn ń wò wọ́n ni. But I'm very happy. I'm very happy. Ṣé ẹ rí, mi ò nọ́rọ̀ púpọ̀ sọ, èmi kàn ń gbádùn yín ni.
Ẹ ṣé, bàbá mi.
But mo mọ̀ pé òrìṣà ọba ló ń sọ̀rọ̀, òrìṣà ọba. Mi ò mọ̀ bóyá òrìṣà ọba ló ń sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, ẹ kàn bá mi ka verse kan ní Yorùbá, and then màá dákẹ́. Jeremiah 23 verse 11. Kí ni Bible sọ lórí àwọn òfò, àwọn olórí burúkú tó pera wọn ní pásítọ̀ yẹn?
Fàájà level 23:11. Ah! Ìjà ńlá la ó fè níjà, ìjọ̀gbọ̀n ńlá la ó fè nífà. Pásítọ̀ ilé, ẹ múra ogun. Ok.
Kí ni mo kàn fẹ́ kà?
Nítorí àti wòlíì àti àlùfáà, wọ́n bàjẹ́ pẹ̀lúpẹ̀lú nínú ilé mi ni mo rí ìwà búburú wọn, ni Olúwa wí.
Olúwa Yahweh tí kò ní dáa fóun náà, Olúwa Yahweh ní àwọn wòlíì ẹ̀, ìwà burúkú, ìwà panṣágà, ìwà bàjẹ́, ìwà tó fi balẹ̀ ayé àwọn èèyàn jẹ́ ló kún ọwọ́ wọn.
Bẹ́ẹ̀ni, mo ń bọ̀.
Ìwọ̀n Báìbù dáadáa, Báìbù sọ wípé Yahweh gangan ló fún ọ ní ìwà ẹ̀mí burúkú yẹn kó fi máa balẹ̀ àwọn èèyàn jẹ́.
Mo ń bọ̀, bẹ́ẹ̀ni.
Báìbù gangan ló sọ bẹ́ẹ̀. Bàbá mi, èmi mò ń gbádùn yín.
Ẹ ṣé, bàbá mi.
But a sì máa sọ̀rọ̀ tó bá yá.
Ok, bàbá.
Mò ń gbádùn yín.
Ẹ ṣé, mi ì ní wá yín tì. Ó yá, ẹ bá mi gbóhùn sókè.
Hello, ẹ káalẹ́ sà.
Ẹ mọ̀ ká lẹ́jọ́ ìjìbá.
Ẹ kú ètò sà.
Daddy náà nǹkan, ṣé wọ́n wà bẹ́ẹ̀? Bẹ́ẹ̀ ni, network àti ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Ah, Olúwa. Ah, ẹ wò ó, program talẹ́ yìí lágbára. Tí àwọn pastors tí wọ́n bá ń gbọ́ wọ́n ṣe máa ń rọ́gẹ̀rẹ̀ wá sórí program wa, tí wọ́n máa ń gbọ́ program wa. Ṣé ojú Christianity ò máa tì wọ́n?
Wọ́n mi rò pọ́n lójú tì.
Ìbéèrè àkọ́kọ́, ṣé ojú Christianity ò máa tì wọ́n? Ẹ̀sìn tó ń fira wọn ṣe. Mo rò pé nínú Bíbélì wọ́n sọ wípé Olúwa sọ wípé iná lòun ò fi payé rẹ́. Ẹ̀ka náà ń kó ọ̀rọ̀ yìí jọ fún ìkó kó jọ fún náà láti jó.
Second Peter 3:11.
Ẹni náà ló máa payé jẹ́, ẹ̀rù tẹ́ gbé sí wa lọ́kàn nìyẹn, iná lọ́lọ́ máa payé jẹ́.
Bẹ́ẹ̀ni.
Kí ló dé?
Àwọn gbé wa mọ́ra gan-an. Wọ́n gbé wa mọ́ra gan-an, ó ti pọ̀ jù.
Iná máa payé rẹ́, ẹ̀yin sì ń ga sí, ẹ̀dẹ̀ ń rẹ̀ wá sílẹ̀. Ẹ̀ ń ga sí, ẹ̀dẹ̀ ń rẹ̀ wá sílẹ̀. Ọlọ́run máa bayé gbogbo wọn jẹ́.
Àṣẹ Èdùmàrè.
Gbogbo nǹkan tó fi kó jọ, gbogbo ẹ̀ ló máa run lójú wọn.
Àṣẹ Èdùmàrè.
Gbogbo owó wa tó ń rí jọ, tó fi ń kọ́ àwọn ọmọ wọn, tó fi ń gbọ́ ọmọ lọ sí ìbò, tó fi ń kọ́ wọn ní yunifásitì, gbogbo ẹ̀ ní yunifásitì, gbogbo ẹ̀ ló máa parẹ́ lójú wọn.
Àṣẹ Èdùmàrè. Àṣẹ Èdùmàrè.
Wọn ò ní jèrè ọmọ.
Àṣẹ.
Ẹ ìwọ̀nba tí èèyàn bá lọ ṣe látàárọ̀, irú ẹ wo gbogbo program tẹ máa ń ṣe ní òráyè, Sunday nìkan ní màráyè wà ní. Ìyá ṣe jọ náà ní ọmọ ní oko wa, ẹ̀yà máa fi bẹ́ẹ̀ ní á máa ní mọ́mì tó dúró, ẹ̀ gbàdúrà, dáàbì ẹ̀ gbàdúrà.
Tó fi múrú Àgbàlá Gabriel, ìyá mi, tó lé àlẹ́jẹ́lì dá 3 million síwájú pòun tiẹ̀ kọ́kọ́ kán fi kóun kọ́kọ́ tiẹ̀ fi dami síwájú náà láti dóòbò lóbò. Ẹni tó bá rán wá sọ ẹ̀ 3 million, ẹ̀yin tẹ́lẹ̀ ń ṣe ẹ̀ ń ṣe charity through gay Àgbàlá Gabriel, 3 million wọ́n tiẹ̀ náà jẹ Facebook account ẹ̀ lẹ́nu ọjọ́ 3 yìí.
Wọ́n á máa léwó jọ lẹ́yọ kọ̀ọ̀kan, máa dá, máa dá, máa dá. Mo mọ iye tí mo dá fún Dábù. Ọmọ mi ò lè lọ sí Dábù Yunifásitì. Mo mọ iye owó mi tó wọnú Dábù Yunifásitì ní kíkọ́. A lè rán ọmọ lọ. Ayé gbogbo wọn máa bàjẹ́ ni o.
Ó ti ń bàjẹ́ already.
More strength to you, sir.
Ẹ ṣé bàbá, ẹ ṣé ìyá mi.
More strength for you.
Ẹ ṣé ìyá mi.
Kò ní rẹ̀ yín.
Àmín òun.
Gbogbo ẹni mo máa ń sọ nǹkan kan, wọ́n máa ń ní ẹ tó bá lè mú Ọlọ́run, òní òmù yín.
Àṣẹ Èdùmàrè.
Ẹni tí ò bá ti lè rọ́lọ́ mú, á máa mú rẹ̀ ni. More strength, sir.
Ẹ ṣé ìyá mi, ẹ ṣé, mi ní wá yín tì. Àjọ máa ṣe láṣẹ lànà ni, àjọ máa ṣe láṣẹ yege ni.
Láṣẹ Èdùmàrè. Bishop Andrew, ẹ jẹ́ kí n gbé yín sókè.
RD Baba.
Bàbá àgbà.
Mo kí everybody lórí panel ní comment section ní FYP. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́.
Yes, bàbá.
Kí n tó continue, ṣe ní Luke tẹ̀ka lẹ́ẹ̀kan yẹn? Màá fẹ́ kí bá mi lọ sí chapter 17 àti verse 20 to 21.
Ṣé kí n kà á Yorùbá kó lè dùn?
Ẹ ka Yorùbá kó lè dùn.
Luke 17.
Yes.
Okay.
Verse 20 to 21.
20, 21.
Yes. Kẹwàá kẹwàá kẹtó kà, mo fẹ́ sọ fún àwọn èèyàn wípé ọ̀rọ̀ ìjọba ọ̀run tán náà ń lọ yẹn, irọ́ ni gbogbo ẹ̀. Ẹ máa rí nínú Báíbù, ẹ mọ̀ pé wọ́n ní tó bá fẹ́ fi nǹkan pamọ́ fẹ́yàn dúdú.
Inú ìwé náà máa fi sí.
Tọ́lọ́ mọ̀ pàkí ń kàwé. Ẹ jọ̀ọ́, ẹ bá wa kà kí gbogbo èèyàn gbọ́ sá.
Okay. Verse Luke 17, orí 20. Nígbà tí àwọn Farisí ti bí pé nígbà wo ni ìjọba Ọlọ́run yóò dé, ó dá wọn lóhùn pé ìjọba Ọlọ́run kì í wà pẹ̀lú ìjọba Ọlọ́run kì í wà pẹ̀lú àmì. When the kingdom should be answered them, he said the kingdom of God coming. Ìjọba Ọlọ́run kì í wà pẹ̀lú àmì.
Kì í wá pẹ̀lú àmì.
Kì í wá pẹ̀lú àmì. 21, ó ní bẹ́ẹ̀ ni wọn kì yóò wí pé, kíyèsí níhìn tàbí kíyèsí lọ́hùn, ṣáà wò ó, ìjọba Ọlọ́run ń bẹ nínú yín.
So ìjọba Ọlọ́run tán lẹ̀ ń lọ, ẹ̀yin àgùntàn Ísírẹ́lì, ẹ̀yin àgùntàn bọ́lọ́jọ́, ìjọba Ọlọ́run tán lẹ̀ ń lọ, Jésù ti já yín tán under the assumption that pé gbogbo ẹ̀sìn ẹ̀ true, ó nínú yín ló wà. So àwọn tó bá ń fi ọ̀rọ̀ ìjọba Ọlọ́run dè yín, irọ́ ló ń pa. Ẹ̀yin náà máa béèrè béèrè lọ́wọ́ wọn báwọn Farisí ṣe béèrè lọ́wọ́
Ṣebí tá bá máa béèrè ìbéèrè, bàbá mi, ṣé bí wọ́n gbúdọ̀ kọ́kọ́ kàwé iná.
That's true.
Wọn kì í kà á.
Wọ́n kà á.
Bàbá Adébóyè ti sọ wípé ẹ lè sin Ọlọ́run pẹ̀lú ọpọlọ yín. Ok, ẹ jẹ́ ká tún wò báyìí. Bíbélì sọ wípé ó dá gbogbo nǹkan sínú ọgbà kí náà ń pe ọgbà yẹn ná? Ídẹ́nì. Ó wá dá gbogbo ẹ̀ tán, ó wá dá igi kan sáàrin ẹ̀, ìyẹn biblical God. Ṣé ẹ mọ̀ nǹkan tó pe igi yẹn? Ó ní igi ọgbọ́n. The same Bible tó sọ wípé biblical God dá igi ọgbọ́n sáàrin ọgbà ṣùgbọ́n wọn ò gbúdọ̀ jẹ, òun náà ló wá padà sọ fún wọn wípé my people perish because of what?
Lack of knowledge. Knowledge tí o fẹ́ kọ́ ní from the beginning.
Ẹ bọ́ bọ́rọ̀ yìí ní jọ.
Ó ti ya wèrè sẹ́, ó ti fa kólòs. Ṣe rí ọ̀rọ̀ tẹ́sán lẹ́ẹ̀kan yẹn wípé bàbá Adébóyè, bàbá àgbà, bàbá àgbà rádaràda yẹn, adé funfun tí ò mọ rẹ̀ lágbà, tó sọ pé you cannot serve God with your brain, your brain is too small. Ṣé tí bá sọ̀dà 10 síbí mo ń sin Ọlọ́run ni mo ti ń serve Ọlọ́run àbí? Ọpọlọ kọ́ ni máa fi calculate ìdá 10 ni.
Ó sú mi.
Ẹ̀dẹ̀ ní mi lè fi ọpọlọ sin Ọlọ́run, but mo lè fi ọpọlọ calculate 10%, 20%, 30%, 40%.
Àlá ti bọ́. A ti bọ́ lọ́wọ́ wọn.
Ṣe rí, in most cases, ẹ̀bọ̀rọ̀ tì mí kò kí ń ṣojú lásán náà people ìfẹ́.
Kì í ṣojú lásán, bẹ́ẹ̀ ni, we all know, bẹ́ẹ̀ ni.
Kò ń ṣojú lásán.
Bẹ́ẹ̀ ni.
Tẹ bá ti rí wòlíì tó ń sọ pé obìnrin máa ṣe kíní kan kíní kan ní 7 days, ọkùnrin kan máa ṣe kíní kan kíní kan ní 9 days, tradition wa ni, inú tradition wa náà ti mú oògùn náà ń ṣe adáhùn ṣe ló máa ń sọ gbogbo àwọn nǹkan báyẹn. Ẹ wo gbogbo prayer tí bàbá ṣe bẹ̀rẹ̀ ṣó, gbogbo àdúrà tó gbà tó ń gbàdúrà bí ẹni tí ò mú mílìkì rí, ó fẹ́ dákú, tó ń ké bí ìgbà tó yẹ pé ó wà ní life support.
Àwọn bàbá mi ló ń kí àwọn èṣù lákàyè òṣì mọ̀lẹ̀.
Gbogbo nǹkan tó sọ pátá, inú Olùfà ló wà.
Ogun ló wà fẹ́ jẹ́ ẹ̀wẹ̀ bó ṣe sọ yẹn.
Bẹ́ẹ̀ni. Olórí ibú làwọn pípú ìṣe ẹ̀.
Gbogbo nǹkan tó sọ pátá, inú Odùfà ló wà.
Bẹ́ẹ̀ni.
Ẹ wò gbà tí Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ náà jẹ oyè, tí bàbá Adébóyè lọ síbẹ̀, Story tí bàbá Adébóyè sọ, inú Odùfá ló wà. Ojú kínní kan Èjìgbò mi rántí.
Ó wà ní Odùfá.
Odùfá ni story yẹn wà. Bàbá yẹn máa sọ, "My daddy, my daddy, my daddy, my daddy, my daddy." Wọ́n fi bẹ́ẹ̀ pé Jésù. So
Wọ́n mọ nǹkan ṣe.
Exactly, àwọn yẹn wá gbọ́dọ̀ lajú, wọ́n gbọ́dọ̀ lajú. Ẹlòmíì lè máa wò wá bí ìgbà tó yẹ pé àgbádùn àmọ̀kọ́ tá à ń sọ ọ̀rọ̀ wa, because we are enlightened people. So ọ̀rọ̀ wa á máa dàbí ìgbà tó yẹ pé ó ti kọjá òye wọn. Nǹkan tí ò bá dẹ̀ ti yé wọn, wọn á bàjẹ́. It's just like giving somebody a piece of device tí ò rí rí, ó máa useless ní ṣojú ẹ̀ ni.
Ti rí ohun tí a mú wá fún wa lénìí. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí Òjíṣẹ́ TV, ẹ bá wa tẹ notification bell sígbà tá a bá tún mú àwọn àkọ̀tun àkọ̀tun wá fún wa, ẹ̀yin lẹ́ẹ̀ kọ̀ọ̀kan máa rí i. Títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV, ó dàbọ̀.